Bàbá mi Akíngbùlùgbè, kí ni tẹ̀yìn rí sí gbèsè yìí? Ṣé è ṣe wípé wọ́n fi gbogbo wa, àwa tá àti níwèé bòmíì, wọ́n fi wá dí gbèsè táwọn China bá dé lọ́sàn kan òru kan pé àfi dandan káwọn gbowó òun, gbèsè yìí ti pọ̀jù? Kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ sílùú Nàìjíríà?
Ẹ ṣe, olóòtú. Èyẹ fún ẹ̀yin ọmọ Nàìjíríà.
Ah, bàbá, ẹ̀yin náà ti níwèé.
Èmi ò ń ṣe ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá lèmi. Because nobody is born to be a Nigerian. You are welcome to Celestial Half Hour Televisions.
Ẹ tún káàbọ̀ sí ìkànnì yìí. Ẹ rí wípé gbàgede tòní, wòlíì lọ́tún, wòlíì lápá kejì ni. Ètò tòní máa laruku lọ o, ètò tòní máa laruku lọ. Nínú ilé, mo ní bàbá mi kan, aláṣọ funfun làwọn méjèèjì. Wọ́n á bá wa sọ̀rọ̀ nípa nǹkan tó pọ̀ lónìí. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ní apá ọ̀tún mi, tó jẹ́ ọ̀tún fún èmi, kí n tó lọ báyìí. Bàbá, ẹ bá mi kí àwọn aráalé, kí ẹ dẹ̀ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Well, èmi ni Wòlíì Marcus Tibetan, the one and only shepherd of CC Elisha. So God bless you, sir.
Bẹ́ẹ̀ lápá òsì mi, mo tún ní bàbá mi kan náà tí àwọn náà jẹ́ aláṣọ funfun. Bàbá, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti lè máa wò wá ní orílẹ̀-èdè ayé. Orúkọ mi ni Wòlíì Akíngbùlùgbé Ayọ̀dèjì nínú ìjọ CCC Ojúolúwa ń wọ̀ Model Parish.
Bàbá mi Wòlíì Akíngbùlùgbé, ẹ káàbọ̀ sórí ètò lónìí, àti bàbá mi Tibẹ̀tán, ẹ ṣeun gan ni. Ẹ lónìí, kí ni tá a fẹ́ gbé yẹ̀wò náà ni wípé mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ ìjọba Nàìjíríà. Lákọ̀ọ́kọ́ náà, ìjọba ń gbèrò láti gbé kinní kan ẹ̀ ń wọ̀lú, tó dẹ̀ jẹ́ wípé tá a bá ní ká wo kinní yìí, ó máa kù díẹ̀ káàtó. Ìyẹn ni GMO, tó jẹ́ wípé wọ́n ní wípé Bill Gates, òun ló ṣe kíni o, òun ló ṣe agbátẹrù kinní yìí. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá mi Akíngbùlùgbé. Kí ni nǹkan tẹ̀yin rí sí n tí àwọn ìjọba fẹ́ ṣe lórí ọ̀rọ̀ GMO, ìyẹn ni genetically modified organism?
Ẹ ṣé, olóòtú. Ohun tí mo rí pé ó ṣe, ohun tó rú èmi lójú ni wípé mo ti ka ìwé kan, mo dẹ̀ gbọ́ àwọn information kan sẹ́yìn nígbà kan rí pé Bill Gates ó fẹ́ depopulate the masses in the globe. Now ó wá gbé varieties of maize and crops jáde wípé kí a bẹ̀rẹ̀ sí í rà á, ká bẹ̀rẹ̀ sí í gbìn, ká bẹ̀rẹ̀ sí í fi ṣe oúnjẹ jẹ. And pẹ̀lú àwọn findings mi nínú gbogbo àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí, tí a bá bẹ̀rẹ̀ sí í ṣe àwọn nǹkan yìí, tí a bá gbìn ọ̀gbìn, àwọn ohun ọ̀gbìn wọ̀nyí bí àgbàdo yìí, wọ́n ní orúkọ tó ń pè wọ́n. In fact, I wrote them down in my hands nínú pépà tèmi. I will quickly call some of them. Ìkan wà tí wọ́n pè ní SAMAS 72T, ìkan SAMAS GZ 73T, ìkan 4T, ìkan 5T, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní varieties wọn. Àwọn kìíní wọn dẹ̀ contain àwọn built-in insecticide tó jẹ́ pé nígbà tó ń bá dàgbà, tí wọ́n bá ti tó harvest, tá bá harvest wọn tán, tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí jẹ, ó máa fa wàhálà àti ìdààmú fún àwọn èèyàn, àìsàn tí kò dáa, àwọn sterility, àwọn cancer, òun ló máa fà. Many countries ló ti ṣe kíni, ló ti reject bill yẹn, ṣùgbọ́n wá yà mí lẹ́nu pé Nàìjíríà as a whole, wọ́n ti pass it into law pé it has to be what? To be in Nigeria, in Nigeria farm. A dẹ̀ wà, àwa wà told pé àwọn nǹkan yìí, tí ẹ bá já àgbàdo, tẹ ya àgbàdo tán, tẹ harvest ẹ, kò tún ṣe é gbìn mọ́, àfi tó bá tún dúró de sáà míì tí wọ́n máa kó ìkíni another species ẹ̀ tó máa tún máa kó wá fún gbígbìn. So èmi fẹ́ sọ wípé mo wà against ẹ̀ totally. Mo wà against ẹ̀.
Ẹ wà against the plan ìjọba ẹ lórí nǹkan yẹn. Ó dáa náà, ẹ jẹ́ kí n lọ sí mọ̀dọ̀ bàbá mi tí wọ́n jẹ́ bàbá mi Wòlíì Marcus Tibetan, doctor. Daddy, kí ni nǹkan tí ẹ̀yin rí sí ọ̀rọ̀ GMO?
Nǹkan tí mo rí sí ò fi bẹ́ẹ̀ pọ̀. Mi ò ní stress bíi ti brother mi. Man kan wà ní ìlú wa. Àwọn méjì ni, ìkan wà l'Amẹ́ríkà. Ìyẹn ló ń finance ẹ̀gbọ́n ẹ̀ kó má bàa tẹ́. Gbogbo nǹkan tó bá ti fẹ́, anything the brother want, he will do it for his brother. But after a while, after 30 years in America, the king of the place died. And they want to go and consult the Ifa oracle who will now be the next king. Then they wrote all names. That boy who has been doing good to the people of the area that lives in America was picked for the job. But his brother turned it other way around. Then, he invited his brother to come for December so that everything can work out fine. Thinking is by December that he will poison his junior brother. So then the herbalist now told, the herbalist now told the man, not it true.
Okay.
So the herbalist now told the man that, don't worry.
That don't worry, you can talk about this one. You are not using it.
So he now said, don't worry, I will do you a favor. Then he decided to poison. Hello, sir.
Yeah, I'm with you.
Then he decided to tell his brother to come from America. Why the herbalist now said, don't worry. Don't worry, if the voodoo we are going to use to kill your brother must not be harassed, must not be brought home when there is during the rainy season. Because if you are applying, you are carrying that pot in your hand. If you are carrying it in your hand and the rain met you on the way, that's to say you will run mental. That person will be a madman. So the man who wanted to kill his brother now said, don't worry, I will come and carry it by No, I will come by December when there is no rain.
myself.
So he went to Kwara to go and collect the voodoo on the 24th of December. So when he was traveling back to Odeaye, at the rainhead, rain fell. The man now became a madman. And that's the man they call Ojiti Elewu. That's how he run mad. Then later the brother came and now become a king. While his brother was living outside, the good man was living in the palace. We should not bother about Bill Gates. Bill Gates is a human being which God created that he can uproot at any time. Because he said in Proverbs 16, 1 to 5, Isaiah 3, 10, 11. Then he now said it in the book of Ecclesiastes 3, 1 to 5. Then Ecclesiastes 12, 1 to 8. Then he said in the book of Ecclesiastes 10, 21, 22, 23. Ó ní má ṣe bú ọba, má ṣe sọ̀rọ̀ burúkú nípa ọba. Torí ẹni tó ní ìyẹ́, ó máa pe lọ́ba. Nǹkan kan ní Bill Gates máa ṣe gbẹ̀yìn kó tó kú. Ṣé ti yé yín? Nǹkan tó ń gbé bọ̀, because they've missed the one of cancer, or the one that happened in 2020, COVID, because they were thinking it's going to reduce the black race to half, but they failed.
Yeah, COVID-19. Failed.
This one too again, they will fail. It will not work. It will not what?
It will not work.
You know that something is said in the book of Jeremiah 1, from verse 11 to 16. He said, when we are going to enjoy the trouble here, that trouble will start from the north. Ogun yóò bẹ̀rẹ̀ láti òkè ọya. Kí la nínú kí la ń fèsì lọ́wọ́ sí? Láti òkè ọya náà. Àwọn ló kó Boko Haram wá. Àwọn ló ní wọ́n máa pa gbogbo wọn máa gbalẹ̀. Buhari ló sọ fún wa pé ẹ tí Goodluck Jonathan ní bá bẹ̀rẹ̀ sí pa àwọn Boko Haram, ó ń pa àwọn èèyàn òun nìyẹn o. Tó ta lè yan Goodluck, ta lè yan Buhari? Àwọn apààyàn, àwọn rádaràda ni èèyàn Buhari. Lẹ́gbàá tó tún yá, Buhari tún sọ pé again, ó lóun ò lè bá tribe míì ṣiṣẹ́ unless tó bá jẹ́ Fúlàní. Wọ́n dẹ̀ plant wọn sínú oko káàkiri. Ṣebí Nàìjíríà rẹ̀ lè ní ìjọba ẹ̀ wá, ó dẹ̀ ti lọ.
So Ọlọ́run á kó wa yọ.
Àmín.
Because he said, the Lord who saved the people of Nineveh. When you look at Jonah 1, 4 to 10, Jonah 3, Jonah 4, 1 to 5. He said, "Why are you so worried about Nineveh now? I've sent you there. You refuse to go and give the message. Now the people has prayed for themselves." Ẹlẹ́dàá àwọn tó wà ní Nàìjíríà kò ní fún Tinubu láyè àti sign ẹ̀. Tó bá sign ẹ̀, Olúwa ò ní gbà, kò ní gbà fún wọn. Wọ́n lè gbìn kó má wù. Ọlọ́run sì lágbára, wọ́n lè gbìn sà kó má wù. Èmi ò lọ́wọ́ sí i. So gbogbo ẹni ibi, ibi á bá wọn ṣáà ni o. Because Bill Gates ò ní ìdí láti fún wa lóúnjẹ. Kò ní láti kágbàdo lé wa lọ́wọ́. Àti wà ní Nàìjíríà. Nàìjíríà gbà tó wọn amalgamate wa, ó pé 100 years ní 2014. Now we are in 2024. A dẹ̀ ṣì ń jẹun. So ká pín ìyà ká máa lọ ló ti dáa. Kò sẹ́ni tó gbóúnjẹ wa sọ́wọ́ Bill Gates. Kò sẹ́ni tó gbàgbàdo wa sọ́wọ́ Bill Gates. Àwọn tó bá dẹ̀ ti ń gbin oko yẹn náà, tó bá ti mọ̀, tó bá ti sọ́jà yìí, tó bá ti káàkiri, tó bá ti fi hàn wọ́n, kò sẹ́ni tó máa jẹ́. Even àwọn Haúsá ta rò pé ó gọ̀ tẹ́lẹ̀ pápá wọn ní gbà. So kò sí wàhálà, ẹ má bẹ̀rù, Ọlọ́run ń bẹ lókè. Ó ní ta ló lè bọ́ Ọlọ́run jà?
Sí o.
Ta ló lè kọjú ìjà sọ́lọ́run? Ta ló lè pa nǹkan tọ́lọ́run ti ṣe kọ́rẹ́? Ọ̀rọ̀ Ọlọ́run òdodo ni. Ó ní láàárín wọn, láàárín àwọn èèyàn wọ̀nyí, ó ní àwọn èèyàn ìkà ti wà. So ẹ jẹ́ ká fi ilẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n olódodo á jèrè òdodo ẹ̀, ẹni ibi á jèrè ibi ẹ̀. Revelation 22 verse 11, 12, 13. Ó ní sọ fún olódodo pé ó máa ṣe nìṣó. Èmi ń bọ̀ kánkán, èmi ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù wọn.
gẹ́gẹ́ bí iṣẹ́
Tọ́lọ́run bá máa pa ìdílé Bill Gates run, ó lè jẹ́ 2026, ó lè jẹ́ 2027. Wọ́n lè kóra wọn sínú plane, wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹnìkan ò lè pa ayé rẹ́, ẹnìkan ò lè lé ẹ̀ Ọlọ́run láti pa ènìyàn. Sọ bó ṣe rí.
Ha, ẹ ṣé bàbá wa lórí gbólóhùn yẹn. Gbogbo ẹ̀yin bàbá mi méjèèjì tẹ́ ti sọ̀rọ̀, in fact, ẹ ti sọ àwọn ọ̀rọ̀ dáadáa ẹ níbo ti yé yín sí. Ẹ jẹ́ n wá lọ sórí ìbéèrè yìí. Bàbá Tíbẹ̀tán, ẹ̀yin ni màá kọ́kọ́ fẹ́ kó dá mi lóhùn ìbéèrè yìí. Yes sir. Gbèsè Nàìjíríà, according to àwọn tí wọ́n wà ní ìjáàjì ẹ̀, ìyún àwọn Nigerian Debt Management, wọ́n ní gbèsè Nàìjíríà ti ń lọ sí 121 trillion báyìí. Tá a bá dẹ̀ ní ká wo gbèsè yìí, gbèsè yóò tó bẹ́ẹ̀ nígbà tí kí Tinubu tó dé. Àwa rí wípé ọdún kan tí Tinubu ti lò, ó ti jẹ́ about bíi 30 something percent gbèsè yìí kún. Bàbá, kí ni ẹ rò wípé yóò ṣẹlẹ̀ nígbà tí ìjọba yóò bá fi tán, according to gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ̀yin náà tẹ̀dẹ̀ ń fẹ́ kó ìlọsíwájú orílẹ̀-èdè yìí? Kí ni tẹ́ ẹ rí sí ọ̀rọ̀ gbèsè tó wà ńlẹ̀ yìí?
Ó máa bínú tí bá ní kí n dá ẹ lóhùn.
Bàbá, ẹ dáhùn.
Ẹnìkan tí mo jẹ ní gbèsè ní ikú. Mi ò ń ṣe ọmọ Nàìjíríà lọ́rùn o. Ìgbà tí mo dáyé tán náà náwó sí pé Nàìjíríà ló bí mi sí.
I wonder.
Bí mo ṣe tún wà bí yìí ń sìn, mo ní ìwé àwọn ìlú míì tí mi ò kàn fẹ́ sọ fún ẹ o. Tó bá fẹ́ lè jù tí mo lè gbé báàgì mi. Ẹ bẹ́ẹ̀ ni sà. Àwọn ọmọ mi ti kúrò mi láti 1999. And then kí ló wá ló kàn mí pẹ̀lú Nàìjíríà? Ṣé bí àwọn kan ló kún sí account wọn? Ẹ̀yìn gbà tó bá dẹ̀ yá, wọ́n á kó lẹ̀. Amẹ́ríkà jẹ gbèsè, Iran jẹ gbèsè, Japan jẹ gbèsè. Àwọn ló mọ bó ṣe yára wọn. Àwọn ló máa mọ bó ṣe máa san.
Máa san.
Àwọn ló dẹ̀ mọ bó ṣe máa fagilé. Ìyẹn ò ní ká má sùn, ìyẹn ò ní ká má jí. Ìyàwó ẹ wà nínú oyún, ìyẹn ò sọ ẹ́ dẹlẹ́jẹ̀ ríru. Oṣù 9 náà là ń retí. Tó bá dẹ̀ kọjá oṣù 9, wá fi lọ doctor. So má bínú sà àti gbé ọ̀rọ̀ Nàìjíríà sórí. Zik ló ti sọ, ó ní Nigeria never worth dying for. So then why do you want to stress? Ìlú yìí tẹ́lẹ̀, àwọn time kan wà tó ń tí Ezerebe ó ń ta ìbọn, wọ́n ní kó fi ìbọn lẹ̀, armed robber ti pọ̀jù ní Ìgbò, armed robber ti pọ̀jù nílẹ̀ Ìgbò. Ó lóun lè fi lẹ̀, ó ní business bàbá òun ni. Nígbà tó máa kú, cancer ló pa. Ṣẹlẹ́yìn yẹn sì wọ́n ṣe ṣèbọn nílẹ̀ Ìgbò, àbí kò yẹ?
Bẹ́ẹ̀ ni sir.
Then ìgbà tó dẹ̀ tó yá sí wá rí pé àwọn ọ̀gá ọlọ́pàá kan wọ́n wà tó máa pín ìbọn fáwọn olè, bí ìyámu, bí àwọn Akálà, bí gbogbo àwọn yẹn, wọ́n ti ṣèbọn yẹn kọjá lọ. Ẹ̀rù òbodò, Awólọ́wọ̀ àti bí wọ́n ti wá, ó ti lọ. Nígbà tó bá yá, àwọn ọmọ ẹ máa ní, àwọn ọmọ mi máa wà lórí ìjọba. Gbà tó bá yá pé, you know what, we don't know anything about the debt. We don't know anything. When you look at Lamentation 3, 4, 5, Ó ní àwọn bàbá wa ti jẹ èso tó kan Ẹni ẹ̀yìn wọn ti wọ́.
Tó kàn. Wá ń kọ́ àwọn ọmọ.
Bọ̀dọ̀ tó wá sọ ní ìsàlẹ̀ pé olúkúlùkù ní òru ẹ̀ṣẹ̀ ànírú ti bàbá mọ́. So my brother, then Lamentation 5, 6, 7, 8, 9, ó ní ẹnu kìnìún lówó wa. So gbà tó bá yá, ẹ̀yin tó bá ní ìdówó, á lọ bá kìnìún jà, á gbowó lọ́wọ́ kìnìún. Thank you very much.
Ah, ẹ ṣé bàbá mi. Ah, in fact, ìdáhùn yín yẹn, in fact, ah, ó gbẹnu tán. Bàbá jẹ́ ó yé mi pé ẹ wo ọ̀gbẹ́ni tó bá fẹ́ le jù ń kàǹgára mi ń tèmi ni o ń mọ̀ lọ. Ah, Ọlọ́run kọ́lọ́run ṣàánú èmi náà o, kọ́lọ́run ṣàánú èmi náà, kémi náà tiẹ̀ tètè. Ok, bàbá mi Akíngbùlùgbè, kí ni tẹ̀yìn rí sí gbèsè yìí? Hey, ṣé è ṣe wípé wọ́n fi gbogbo wa, àwa tá àti ìníwèé bòmíì, wọ́n fi wá dí gbèsè táwọn China bá dé lọ́sàn kan òru kan pé àfi dandan káwọn gbowó òun, gbèsè yìí ti pọ̀jù? Kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ sílùú Nàìjíríà?
Ẹ ṣe olóòtú, èyẹ fún ẹ̀yin ọmọ Nàìjíríà.
Ah, bàbá, ẹ̀yin náà ti níwèé.
Èmi ò ń ṣe ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá lèmi.
Ah.
Because nobody is born to be a Nigerian. You are welcome to Celestial Half Hour Televisions. Let me tell you this fact today. I'm not born a Nigerian, I'm born what? A Yoruba man. Àwọn tó ń bí nílẹ̀ Igbo, they were born an Igbo man. Àwọn tí Hausa, they were born Hausa people, Hausa men and women. So, contraption Nigeria ló kó wa pọ̀. Ó lè Lord Lugard ló kó wa pọ̀. Nítorí kíni? Business area ni. Òun ni wọ́n pè ní Niger area yẹn. You understand that? So, olóòtú, tá a bá ń sọ̀rọ̀ pé gbèsè lẹ́nìí, ìkan tẹ̀mí tẹ̀sí kọ́kọ́ ṣe ṣẹ́rí àwọn tàwọn ti rí àti northerners, the Fulanis, tó wá displace àwọn Hausa, àwọn Arẹwà lóhùn yẹn, tí wọ́n tún wá ń pọ̀ wá sí ilẹ̀ wa ń bí ìsìn tó ní àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ pa wá nípa pípa wọ̀nyí, wọ́n fẹ́ wá fún conquest yìí.
Àti ẹ̀ṣẹ̀ ń bọ̀ ńbẹ̀, à ń bọ̀ ńbẹ̀, à ń bọ̀ ńbẹ̀.
Ohun tó bà mí lẹ́rù tó dẹ̀ bí ètò kan mi lóminú ni pé kí n tó dijú báyìí, lẹ́mí Ọlọ́run ti sọ fún mi wípé kí n tètè máa ta àwọn Yorùbá lólobó lórí ọ̀rọ̀ yìí ní gbogbo gbàsà wípé ogun màdé o, ogun màdé o, ogun màdé o. Bí mo ṣe ń rí nìyẹn. Ẹ sà, tẹ́ bá lórí ọ̀fẹ́ láti gbọ́ mi lẹ́ẹ̀kọ̀kan, ẹ rí i pé mi ò lè sọ kí n má sọ, kí n má mention ẹ̀ pé ogun, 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 because mo ṣe rí, mo ṣe ń dé, ẹ̀rù ń bà mí. Mo ṣe sọ gbogbo àwọn èyí tí ṣe jagunjagun wa nílẹ̀ Yorùbá kí wọ́n ṣe kí a kọ́ wà nínú ìmúrasílẹ̀, nítorí pé kí ni ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ̀dẹ̀ gúdúgúdú àbí dùgbẹ̀dùgbẹ̀ tó dẹ̀ wà lókè tó bá jábọ́, kò sẹ́ni tí ò ní bá, kò sẹ́ni tí ò ní kàn, àtẹni tó mọ̀ ọ́ ṣe, àtẹni tí ò mọ̀ ọ́ ṣe. Ìyẹn lèmi ṣe ń pariwo ẹ̀. Now we say the Fulanis, they are.
Àmì ó dáná, ẹ jẹ́ kí n wá gbé báyìí lọ́dọ̀ bàbá mi, bàbá Marcus Tibetan. Policy Nàìjíríà, bàbá Akíngbùlùgbè, kí ni tí ẹ rí sí policy tí Nàìjíríà ń lò?
In a nutshell, my dear, our policy APC right now is wrong. Wọ́n gbé àwọn ìgbésẹ̀ tó wrong kankan tí ó yẹ kán Nítorí pé kò sóúnjẹ lórí tábìlì fáwọn ọmọ mọ́.
Ó dà ẹ ṣáà wò ó.
No food on the table for the children. A dẹ̀ ń sin kí ni, a fẹ́ ra two jet, ìkan fún president, ìkan fún vice president. Tá bá dẹ̀ wo iye owó tó cost, it's almost about $100 million. What for? Àwọn jet 19 years, 19 years, ó sì wà ń bẹ̀. Bàbá Tinubu fúnra ẹ̀ ní private jet. So why all this thing? Tó bá sì rẹ̀ ẹyọ kan pé wọ́n refurbish àwọn kan, wọ́n tà á, wọ́n fowó kún, wọ́n rà míì, ìyẹn sì lè sá fún wa. Kò sóúnjẹ lórí table. Ẹ̀yìn ikọ̀ náà lẹ ṣe kí ni, approve 90 billion fún kí ni, fún hajj. Ẹ̀yin lẹ sọ pé fẹ́ lọ ti ọwọ́ bọ pension fund.
Pension fund.
Fún èyí tí ṣe for 20 trillion. What for? Nísìnyí ọ àwọn policy tí ò gbé oúnjẹ sórí table fáwọn ọmọ ìlú, ẹgbẹ́ border ti pa ẹ̀ ṣí sílẹ̀, ẹ̀dẹ̀ lẹ́ ń ṣèjọba, ara ti ń kàn lónà, ó ti di kíni, ebi lọ́kàn. It's no more kíni, kò ń ṣe èmi lọ́kàn tí Tinubu sọ, it's now ebi lọ́kàn. So alàgbà Tinubu, jọ ṣí border sílẹ̀, gbé oúnjẹ sílẹ̀ fún àwọn ọmọ àwọn tẹ́ ń ṣèjọba lé lórí, jẹ́ kó róúnjẹ jẹ. Ẹ má jẹ́ kó dìgbà tẹ́ máa ṣe kíni, tẹ́ máa sọ oúnjẹ jẹ bọ́ fún wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. These policies must have to change. Tí ẹ ò bá dẹ̀ ní formidable policies, ẹ wá àwọn tó ní good Policies and brain láti ṣe kíni, láti ya policy lò. Ẹ má lọ́ta, ẹ má ṣèjọba ìtanú rárá. Yóò dára fún yín o.
Ẹ ṣeun gan, bàbá wa. Bàbá mi rẹ́rìn. Mo rí i pé bí àlejò kejì ṣe ń sọ̀rọ̀ yìí ṣáà ń rẹ́rìn. Mi ò mọ̀ bóyá ẹni nǹkan sọ lórí ọ̀rọ̀ ti policy yẹn. Mi ò mọ̀, ṣé policy tí Nàìjíríà ń lò, ṣó tẹ́ yín lọ́rùn àbí kò tẹ́ yín lọ́rùn?
Ìjọba Ọlọ́run lèmi ń lé. Ó káwọn lára torí àwọn ọmọ ètò graduate ò tí ì pọ̀, ara ní gan, ó fowó pòpò. Mi ò rí nǹkan kan tó wrong níjọba Tinubu.
Ẹ̀yin ò rí tó wrong ń bẹ̀, fine.
The reason tó ṣẹlẹ̀ ni pé ìjọba ti expire ní 2014.
Ẹ sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Then níbo la ti wá rí policy tá a wá ń lò ń sìn? Then number two, paper towel constitution la ní tí àwọn sójà kọ síbẹ̀, a dẹ̀ tún fi ṣe democracy lọ.
1999.
1999 constitution tí àwọn sójà kọ, níbo la ti rí policy? Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀, máa gbọ́ o, ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹni tí ó lóun fẹ́ ra búrẹ́dì wá fún wa láyìíká. Ó ní ká má worry o, òun á ra búrẹ́dì wá fún wa. Ok, a dẹ̀ ní sùúrù, àwa tó ń gbà yìíká 42. Nígbà tó dẹ̀ máa yọ sí wa tòótọ́, ó dé, ó ra búrẹ́dì mẹ́rin wá. Ó ra búrẹ́dì mẹ́rin wá, a dẹ̀ rí lọ́wọ́, ó dẹ̀ kólẹ̀. Ó ní búrẹ́dì tí mo promise yín rèé. Ṣé o pé èpè la máa kọ́ fún? Reason tí wọ́n ní fi fún Tinubu lépè ni pé ọjọ́ wo la ṣe census gbẹ̀yìn? Mo wàásù kan ní Wednesday, tàmátó wà Sunday, gbogbo Nàìjíríà ní wèrè.
Ha, bàbá.
Ìwọ tó ń sọ̀rọ̀ yóò, bàbá ẹ o, bàbá mi ò, èmi o, gbogbo wa ní wèrè. Ẹ mọ rí ìsàfi jẹ́ wèrè, àmọ́ bí ta wà mọ́ ebi. Oh God, ṣé o pé tí mo sọ pé we are insane, insanity ti wọ̀rọ̀ wa. Nígbà tí ẹnìkan ń gba 10 million House of Assembly ní Senate, owó shoe allowance, agbádá allowance, estacode allowance, contingency allowance, everything. Irú àwọn yìí náà not one deliberate ẹni tó fẹ́ gba 64,000 ẹ̀sà.
Funny.
Ṣé o rí pé we are insane?
Very funny.
Tinubu ti ya wèrè.
It's part of the
Àpábí ó yẹ kó máa lo oògùn ẹ̀.
Policy tí
Then gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá, wọ́n ti ya wèrè. Wọ́n dàbí ẹni tí ò lọ́mọ, wọ́n dàbí ẹni tí ò lẹ́bí. Àpábí ó ti jalè títí títí títí, kò mọye tó ní.
Imagine.
Then Tinubu pàápàá, nígbà tẹ́ ń sọ̀rọ̀ jet, kí ló fẹ́ fi jet ṣe? Ta ló ránṣẹ́? Àtọ́jọ́ tó dé fò jáde, àlejò wo ló wá dá company lẹ̀ sí Nàìjíríà? Kò sí.
Wọ́n relocate lọ sí other country, wọ́n tẹ́lẹ̀.
So automatically, this is mo fi sọ pé a ti wọ wèrè. Oyèdépò, Adébóyè o, gbogbo wa o, ẹ má kọ̀ sí o. Then ìwọ tó interview mi o, wèrè, you are insane. Question tó fi mí pàpà, question wèrè, torí wọ́n fúnra ẹ mọ̀ bí ibi tọ́rọ̀ dé. Wọ́n ní ọmọ wọn ló wà nù ìjà lọ, ó ló fẹ́ receive call bóyè ìjà lọ, ó wà nù ìjà lọ, ó ti wọ ṣòkòtò, ó ti débi ẹpọ̀n ẹ, ó ti débi etí ẹ, ó ṣẹ̀ wá ní hello, hello. Ìwọ kọ́ ló máa ṣe hello, tó máa ju fóònù dànù ní láti yọ ìjà lọ tó fẹ́ gé okó ẹ̀ jẹ. Àti ya wèrè torí Tinubu ràlù omi tí òmò bó ṣe jìn tó.
Yeah. Èmi ló kàn.
Ó ti lé ẹ̀ wádìí pé bóyá Ọlọ́run ló dẹ̀ sọ pé àsìkò Yorùbá, kì í ṣe pé bóyá yí ọ̀rọ̀ sọ o. Olúwa ló sọ pé ó ti tó sí wa. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ kì í ṣe mistake pé òun ló kàn, Yorùbá ló kàn. Wọ́n ní tó bá jẹ́ Yorùbá, òun ni. Tó bá dẹ̀ jẹ́ ní ti party yìí, òun ni. Nípa ká ti pẹ́ ní òṣèlú, òun náà ni.
Ó ti wá, ó wá débi.
Ní sùúrù, kò débi, kò débi, màá gbọ́. Nígbà tí mo sọ pé gbogbo wa ti ya wèrè, kò lè débi. One, Tinubu ò mọ iye ẹni tó ń govern, point one. Then number two, Tinubu ò tí ì ṣe constitution. Party Tinubu kọ́ ló ṣe constitution Nàìjíríà. Má gbélé lórí, má yìlé lórí, wèrè ẹ̀yẹn nìkan ní kẹta mú kúrò. Then nígbà tí àmọye tó ń gbé kó, Tinubu ò mọ ẹni tó survive ní gbogbo àwọn ìdílé ẹ̀ pàápàá. Then àmọye ẹni tó gbé Kano, àmọye ẹni tó gbé Zamfara, àmọye ẹni tó gbé Èkó, àmọye ẹni tó gbé Òkìtìpupa, àmọye ẹni tó gbé Ọ̀rẹ́.
Ajá ń pe fígọ̀ ṣá, ajá ń pe fígọ̀ ṣá, ajá ń pe fígọ̀ ṣá. Ṣé à ń ṣe wèrè? Wèrè ni wà. That's number one. Then number two, nígbà táwọn Fúlàní, àwọn ló wá bójú gbogbo ẹ̀ jẹ́, tí wọ́n fokó àtàbọn àti AK-47, wọ́n lé àwọn èèyàn kúrò ní oko.
Lóko.
Àṣírí iṣu díẹ̀díẹ̀, iṣu kálẹ̀ wà, gàrí kálẹ̀ wà, gàrí Ìjẹ̀bú wà, bó tí sì wọn ò lè lọ sóko. Tinubu dẹ̀ pa ẹ̀mú, Buhari dẹ̀ ló dà bẹ́ẹ̀.
Ẹ ṣàkíwá.
Ṣe rántí pé Buhari sọ pé Goodluck Jonathan ìbá win, ó ló ń pa àwọn èèyàn òun dé nígbà tó tún lu àwọn kan tó àwọn miner ní Ògbómọ̀ṣọ́ àtòṣogbo, ibi tó pè lÓgbómọ̀ṣọ́, Ọ̀ṣun, Ìbàdàn, everything, àwọn Haúsá ló níbẹ̀ o. Àwọn ló ń wa góòlù ń bẹ̀ ọ́ nímọ̀ ìyẹn náà fi gbé mọ́tò ńláńlá fún Ọ̀ní kó má bọ̀dà. Ṣòtì yẹn ń sìn olú ẹ Ìwó, ọba Ìwó, ṣé mo pé hooligan ni, rádaràda èèyàn ni ẹ tó dé látẹ̀wọ̀n dẹni kó wá jọba, kí ló fẹ́ ṣe láàfin? Àbí kò yẹ ń sìn? Ó tún lọ, ó lọ pèrún ní Mẹ́kà. Kí ló wà ní Mẹ́kà? Ó ní Mákà Mádínà. Orí ìyàwó ọ̀rẹ́ mi ní hòtẹ́ẹ̀lì mi nínú Mẹ́kà. Ìyẹn wọn ní nǹkan torí má sọ o, Mádínà àwọn tó tún bọ̀ ìyẹn ní Mọ́kà Mádínà. Àbí kò yẹ ń sìn? Dẹ́ni tó bá dẹ̀ wá rí bẹ́ẹ̀, tí wèrè ò bá sí bẹ́ẹ̀, kí ló dé tó fi ń fi gbàdí lọ sí Mẹ́kà? Kí ló dé tó fi mọ́kọ́lé lọ sí Mẹ́kà? Kí ló dé tó tún fi oògùn dé tó fi àgádágodo dání lọ sí Mẹ́kà? Kí ló dé tó ń fẹ́ yín mi wá láti Mẹ́kà? Kí lórúkọ Mẹ́kà? Àlejò mi. So automatically wèrè wa ti wọ jíà. Kò sí policy kan tí Tinubu bá lẹ̀. Even APC pàápàá ò ní frame Manifesto tí ṣe bí Ganduje tó da Kánò rú ní wọ́n fi ṣe chairman nísìn.
Manifesto.
Dẹ́gbẹ̀dẹ̀ tó wá wò wọ́n tó ṣẹlẹ̀ sí Omiṣore àti parí wàhálà Omiṣore ló pa Bọ́lá Ìgè tó ṣe ti bí gbogbo ẹ̀ tún ní kó wá handle party nígbà tó jówó títí tí ó tún ra bullet, ó tún ra mọ́tò míì fún Ọ̀ọ́ni. So automatically bẹ́ẹ̀ ni pé wọ́n kàn fi wá ta kite ní, but èmi believe pé ìjọba Ọlọ́run ṣe kí ni ó kù sí dẹ̀dẹ̀ fún àwọn ẹni ibi, ó mọ bó ṣe máa mú wọn. Ìyẹn ni mo fi sọ lọ́jọ́ pé Tinubu máa sin dẹ́ndẹ́ òkú, ó máa ṣe, ó máa sin dẹ́ndẹ́ òkú. My brother, Tinubu kó dá wa padà sóko ni mo fẹ́, kí ó protect gbogbo forest wa.
That is it.
Ká padà sóko.
That is it.
Àní kó ṣí border.
That is part of
Tí wọ́n bá ń sọ nípa ìlọsíwájú àti gbéga àti ayọ̀, nǹkan tó gbìn sílẹ̀ ló lè fún ẹ láyọ̀.
Only that is a part of the policy.
Ọwọ́ wa wà kò gé, kó sì kí oko wa, kó dẹ̀ ṣí border.
Olùṣọ́.
Torí gbogbo border north náà sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kó sílẹ̀. Denise, wọ́n wá ń gbé rice wá láti north pẹ̀lú tank petrol. Ẹnu ọjọ́ 3 yìí wọ́n ní kí Dangote fáwọn kan ní rice. Kí ló kàn wá pẹ̀lú Dangote rice? Kí ló kàn àwọn olówó Nàìjíríà wọ̀nyí? Ṣé bó wa náà kó sápò wọn tó pò wọ́n lólówó? Wọn ò lè gbà kálàáfíà wà. Ta lọ̀tẹ́ dọ́là? Ta ni Sanwó-Olú? Ta ni gbogbo àwọn wọ̀nyí? Ta ni Ọ̀ṣọ́bà? Ta ni Bọ̀dé George? These are retired thieves, àwọn olè.
And they are in his cabinet.
So ọ̀tọ̀ wọn kò sí, kò lè dá nìkan ṣe.
They are in his cabinet. Nǹkan tó ń dùn mí jù nìyẹn sà.
Ẹ sàṣọrí.
Ó wà ní cabinet yẹn.
Má bú Tinubu, kò lè dá nìkan ṣe. Ó fi Èkó wé gbogbo Nàìjíríà ní.
Nàìjíríà tí ò ṣeé ṣe.
So then again, nínú eléyìí tó ń jà gbàjọba yìí, kò àti lè pẹ́ nìkankan ló lè, torí àmọ́ role táwọn olè yẹn náà play kó tó débi tó dé yìí. So automatically, ẹ jẹ́ ká máa wò, láìpẹ́ a máa mọ ibi tí a máa bàdí mú. Nísìnyí kò tí ì ṣe é dì mú. Oko wa nìkan ni mo ní kó jọ kó gbà fún wa, then kó dá security ìkọ̀ọ̀kan ló máa ṣe.
Yeah, that is it. Ohun tó ṣẹlẹ̀.
Ilé ló wà nígbà tí wọ́n ti pín owó security vote fáwọn governor tí wọ́n fi fly first class lọ sí America. Then tó bá wo Dàpọ̀ Abíọ́dún, tó bá wo Sanwó-Olú, tó bá wo governor Lagos State tẹ́lẹ̀, Ambode, retired olè ní wọ́n bá accountant ni wọ́n.
Ambode.
So wọ́n ti mọ rírì àtijọ́wọ́. Ó dàbí kéèyàn wá fi then ká máa wòran.
Ìyà tó wá fi jẹ mẹ̀kúnnù
Ṣùgbọ́n ìjọ kò fìyà jẹ wá, àwa la fìyà jẹra wá. Then tó bá wo ẹnìkan sìn, nígbà tí ẹnìkan ní bí ọmọ 18, ṣé ìjọba Matawalle ó bí 30, ṣé ìjọba ló ní kó máa bímọ jọ? Àwa lawless tẹ́lẹ̀, kò sófin. Look at the judiciary, look at the gbogbo ẹ̀ ń sìn, àwọn ọmọ wọn náà kó jọ síbẹ̀. Look at the gbogbo ẹ̀ ń sìn, àwọn ọmọ wọn náà kó jọ síbẹ̀.
I think we have to advise them on how to Torí tá a bá rí pé kọ̀ọ̀kan bàjẹ́.
Ẹsẹ̀ National conference ẹ̀ náà máa ibi tí mo ní ká sọ yìí, ká secure forest wa, ká padà sóko.
Ẹ̀mí Ọlọ́run Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kí Ondo State, mo ti sọ ní kan bí ó ti lọ sí oṣù ọ̀sẹ̀ 3 báyìí.
That is all. Yes, sir.
Bàtí ẹ̀mí Ọlọ́run sọ pé kí n sọ fún Ayédàtiwa pé kí ó rán gbogbo owó the next allocation tó bá fún látòkè, pé kó dà sórí agriculture, then kó dẹ̀ lọ sí kí ni formidable security, kó gbé kalẹ̀ ní Ondo State, pé mo rí pé gbogbo àwọn other state tó kù, they come to buy food in Ondo State.
Ayédàtiwa.
Bí Olúwa ṣe sọ fún mi nìyẹn. Mo ti sọ yẹn, ó ti kó tó nǹkan bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn sí. Now, ibi tí mo fẹ́ lọ gbogbo òun lẹ sọ yìí, bàbá mi, pé kí ebi má bàa pa wá, torí bí ti inú bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bùṣe o. Bí ìyà ò ṣe ní jẹ àwọn ọmọ wọ̀nyí, ah, ẹ̀sà, àwọn èèyàn ń kú, àwọn èèyàn ń kú ní locality.
Ẹ ṣàkóso nǹkan tó lè ṣe sí i. Wọ́n wò ó sìn, ẹni tó wà ní church for 3 months, àwọn míì wà ní church yìí sìn, wọn ò níṣẹ́, wọn ò ní anything. They were living on the church. Church ò lè lówó. Wọ́n máa múyàn lọ sódò wá fún ₦10, wọ́n mọ lódò wá kékeré ní tó. What do you expect?
Organization.
Then tó bá dẹ̀ tó wá wo àwọn èèyàn, àwọn èèyàn pápá ò ní plan fara wọn, wọn lóòótọ́. Òdodo ló máa ń gbórílẹ̀-èdè lékè.
Bẹ́ẹ̀ni.
Short coming, short cut, short cut, short cut, ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ó ti bà ayé wa jẹ́.
Oyún inú pàápàá ti corrupt.
So what are you talking?
Oyún inú ti corrupt.
Èèyàn kan ló máa wà ń bẹ̀ as president kó tá a lè dílé lórí. Kì í ṣe pé Tinubu ṣẹ̀fẹ̀ kọ́lé, kì í ṣe pé ṣẹ̀fẹ̀ ra jet, kì í ṣe pé ṣẹ̀fẹ̀ yẹ owó kíní wọ̀nyí náà. Wo àwọn tó lọ ọbẹ̀ yìí, gbogbo àwọn tó ṣe gọ́ọ̀mẹ̀ntì pẹ̀lú Buhari, ọmọ yẹn tó ń jí ni.
Owó pọ̀.
Pẹ̀lú lórí kó jẹ́ àwọn èèyàn tiwa náà lè fi ráàyè pariwo yìí bọ̀. Ẹ jẹ́ kó ṣe, kó dá security padà, kó jẹ́ ká padà sóko, then kó make sure pé kéèyàn rìn freely nílùú, kó fìyẹn lẹ̀. Kó jẹ́ yẹn ló máa ṣe for the 4 years. Ẹ má jẹ́ ká kó gbogbo ẹ̀ lé lórí. Ṣèbí èèyàn ní better, ṣèbí the young shall grow. The méjì Bankole was young. Ó lọ fi National Assembly, wọ́n fi yáwó. Tambuwal ẹ̀, Kogi governor.
Kogi governor.
Ẹ̀ tẹ̀mí young man, Ambode, ẹ̀ Sanwó-Olú, they are young. Dàpọ̀ Abíọ́dún, ṣé irú young ìdílé tó yàtọ̀? Àwọn young corrupt people, they are mentally deranged and mentally balanced, and the government, Nigeria has expired. Wọ́n jẹ́ ká change orúkọ yẹn.
That is it.
Ó jẹ́ United States of Nigeria.
Kàn gbé àdá lé ẹ̀sà, kan gbàdá lé.
Yes, sir. Thank you.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk-chuk, dunkwa, white coconut candy, indomie chinchin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.